Tí ètò wa dúdú báyìí, a sọ fún yín pé a fẹ́ ṣí ojú òpó lẹ̀. Àwa fẹ́ pé o ṣe ẹrántí pa ti bá nìpè látànà.
Àti rules yẹn, a fẹ́ jẹ́ kó padà.
A fẹ́ kí òfin tá à ń lò ń lè ṣe ìpadà ní tí wọ́n fi mọ̀ wá pé QH Radio dáa, òun ni pé ọgbọ́n la fi máa ń sọ̀rọ̀. Ẹ wo tí ìyálòde bá ń sọ̀rọ̀. Ìyálòde wà ní England.
Ìyálòde plan A.
Plan A and B.
Plan B dẹ̀ ti wà nílẹ̀ torí plan A Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé wọ́n ní ṣépè. Wọ́n á dẹ̀ sọ̀rọ̀ tó máa dùn ẹni tí wọ́n sọ̀rọ̀ sí. Ẹ wo Mrs Abraham lọ.
Àwọn náà.
Ọ̀rọ̀ tí wọn kò tiẹ̀ jọ ìwàásù òjò ìbú. Kò jọ kan, but kò ní sí èpè ńbẹ̀.
Ìyálòde máa ní ẹ jẹ́ ká máa gbé wá, wàá bàbá ṣe máa gbé sílẹ̀ bí a máa lo plan B láti ti gbé jáde padà fún wọn.
Ẹ jọ, àfẹ́ èpè kí program wa lè máa neat. Àfẹ́ kí èpè kankan, àfẹ́ kó wọbẹ̀. Ṣùgbọ́n fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, ẹ jẹ́ kí n sáré fún yín so that ẹ̀yin náà lè béèrè fún gbogbo àwọn egbòogi tó ń jáde, àwọn oògùn ìbílẹ̀ tó ń jáde láti iléeṣẹ́ OEA, tó jẹ́ pé ó dẹ̀ ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àwọn àrùn tó bá ń yọ yín lẹ́nu tàbí àìsàn. +34, nọ́mbà wọn nìyẹn o, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà iléeṣẹ́ OEA nìyẹn o, +34 603 840 850. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA, nọ́mbà wọn nìyẹn. Tó ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kó tó di pé a máa mú call wọlé, ẹ̀ ń sọ̀rọ̀ pẹ́pẹ́ fẹ́ round up kankan sí ọwọ́ ìsàlẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, a rí i pé bí Lismart bó ṣe ń ké gbàjarìwò jáde látàrí ó ní àwọn Naira Marley àti Zinoleesky wọ́n fẹ́ pa òun, tó ń sì ja àjàbọ̀. Ẹ lóòótọ́, gbogbo ṣe pariwo síta, tó sẹ́ni fídíò síta, ẹ̀yin ò ní pé wọ́n á dẹ́kun pé wọ́n ní lépa ẹ̀ mọ́ o. Ìmọ̀ràn táwa lè gbà náà ni wípé ilé tó ń gbé for now, kó vacate ibẹ̀, kó fi ibẹ̀ sílẹ̀, kó má wò pé bóyá àwọn pé mẹ́rin, àwọn pé márùn táwọn ń gbé ilé, ọkàn wọn balẹ̀. Kó vacate ilé tó ń gbé. Ibi táwọn Naira Marley mọ̀ pé ó máa ń rìn sí, kó má rìn síbẹ̀. Tó bá ìlú tó bá jẹ́ Èkó gan ló wà ní, tó bá lè fi ibẹ̀ gan sílẹ̀ for now, kó lè wá bomi ìfarapamọ́ sí, àyàfi tó bá jẹ́ wípé àwọn ọlọ́pàá ti invite wọn ló kù. Torí táwọn ọlọ́pàá bá ti kọ́ fún arrest Naira Marley àti Zinoleesky tí wọ́n ti invite wọn, ọ̀rọ̀ ẹ̀ léwu díẹ̀ wà lájì.
A kí Mrs Evelyn Nina Ogunrẹ̀mí láti USA pé wọ́n káàbọ̀. Evangelist Stephen láti UK àti kí n tẹ́lẹ̀ adẹ̀ tí kí mọ́mí wa Grandma Woride JP láti UK àti kí àwọn náà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tó dàbí pé message wọn tó ṣe wọlé.
Torí nínú fídíò tó gbé jáde, ó lò ní fídíò tí wọ́n ti attack òun.
Ó lòun ní o.
Ṣùgbọ́n nígbà tó máa tún máa fi attack ẹ̀ padà, ó lè mọ̀jà àwọn Naira Marley ló máa wá mọ́ o. Ó lè jẹ́ àwọn group wọn aràn wa. Làṣẹ ni pé kó vacate ibi tó bá ń gbé.
Kó ṣọ́ra lásìkò yìí.
Kó ṣọ́ra àti ibi tó bá ń rìn sí.
Tó ẹ jẹ́ àtẹ̀wájú ń gbà yẹn. Hello.
Ẹ bá padà. Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, ayé kò tọ́ ló sọ̀rọ̀.
Ẹ mà káàsán.
Ẹ káàbọ̀ sà.
Àwa ni ẹ. Gbogbo
Gbogbo lè ń kí yín.
Gbogbo family àti àtẹwọ́.
A máa gbọ́ yín dáadáa.
Ṣé ń lo earpiece?
Hello.
Ṣé earpiece lẹ́ lóní?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò ní jẹ́ ká gbọ́ yín.
Ok, ẹ ti yọ ẹgbẹ́ tí mo wà, ẹ ti yọ ti bọ́ sí.
Torọ́ yẹ ká ọ̀rọ̀ yín wà important, ó yẹ ká gbọ́ kó clear.
A gbọ́ yín báyìí.
Àti ń gbọ́ yín báyìí.
Hello.
Ẹ̀hẹ́n, ó ti clear báyìí.
All right. Mo kí gbogbo lé o.
A kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
A gbọ́ yín.
So nǹkan tí ẹ gbé wá lọ́sàn-án yìí, nǹkan méjì lèmi kọ́ rí sọ̀rọ̀ yẹn.
Ok.
Nǹkan méjì mo rí sọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́, voice note tí ẹni wọ́n play pé ọmọ yẹn ń bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín.
Ó yẹ kí àwa kí wọ́n wá fura sí pé editing ni first one tí bọ́bọ́ yẹn play fún wa nígbà tí Mohbad. Cut and join, cut and join. Iṣẹ́ yẹn, assignment yẹn, wọ́n ti parí ẹ̀ ńgbà yẹn, wọ́n ṣe cut and join. Kí ló dé tó wọn ò play video fún wa ńgbà yẹn pé lóòótọ́ ni Mohbad ń bẹ òun, tó yẹ pé voice note ló play? Eléyìí náà ní sìn, ó tún sáré ọ̀sán lọ ṣe cut and join again. Lóòótọ́ ọ̀rọ̀ lè pa wọ́n pọ̀ kó jẹ́ pé bóyá ó ti pẹ́, so wọ́n á sáré lọ wá kinní yẹn wá. Ọkọ tó ti ń prepare kinní yẹn gan lẹ̀ in case ọjọ́ tó fẹ́ lò. So wọ́n sáré lọ ṣe
Cut and join.
prove evidence pé àwọn wà innocent. Tí wọ́n ṣe jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí Marlian record, kíní apology kíní yẹn ló máa sábà play fún gbogbo èèyàn pé ó ń bẹ̀ àwọn. Why is that so? Mohbad bẹ̀, eré náà tún bẹ̀ lórí pé kíni yẹn. Ìyẹn kan náà kan. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ní gbogbo station tó wà ní, èmi ní Àjà o, èmi ní Lẹ́kì o, èmi ní Island, èmi ní mainland o, gbogbo station tó wà ń bẹ̀ yẹn, under territory Naira Marley ló wà.
Àbí?
Ẹ má gbàgbé Naira Marley, Ṣèyí Tinubu, Lagos State governor yín, kákọ́sì ní gbogbo wọn jọ wà. So kí Naira Marley tó bá bí ìyá rẹ̀ tó bá tó bẹ́ẹ̀, kó wá ṣe sọmọ Agége àbí kó wá ṣe sọmọ Òṣòdì, bóyá ó máa lọ scot free, àbí kó wá ṣe sí kí ẹ àwọn ọlọ́pàá tó wà ní zone Agége àbí tó wà ní zone Òkè Odò àbí tó wà ní zone Alágbàdo, káwá wò bóyá ọmọ àkóbára àwọn ẹ̀kọ́. Inú ń bí wa, inú ń bí everybody, wọ́n para, but ibi tó wà lọ́wọ́ yẹn, ó ti ra everybody wọ́n pa with the help of ọmọ Atiláwí. So torí ẹ ní ẹ̀ka tìbí ṣáná kí sóògùn náà tó wáyé pé wọn ò ní strong backup ni. So ó yẹ kí Marlian House, ó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ tó ó yẹ kó tún dáṣọ ṣòro wọn lọ́wọ́ wọn fún in the next 20 years to come. Tó yẹ bọ́n ti mọ̀ pé àwọn á ṣe àwọn àtúnjẹ lọ. Ẹ̀ rí Zinoleesky ni ní gbangba. Inú fídíò tí mo rí ẹ, gbangba ni ó tún brag, ó tún brag.
Ṣẹ́yìn náà rí, ẹ̀yin náà rí fídíò yẹn?
Ní gbangba mo rí náà. So ilé mo fi mọ̀ pé èrò mi wọn tó ń jó lórí omi ń tó lùlù fún odò. So ọmọ ẹni máa kọ́ sọ fún pé bó ṣe wà yẹn, tó bá ṣe ń kayá Àláò, kó máa kayá àyàsẹ̀ torí pa kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. I will keep saying it because ìlú yìí ni gbogbo wa jọ wà, àmọ́ bí game ṣe play. Èmi wá ń díẹ̀ Naira Marley àti Zinoleesky, tó bá bí wọn rí, kí wọ́n fi island àbí tó wà yẹn kọ́ filẹ̀, kọ́ máa bọ̀ lágége àbí kọ́ máa bọ̀ ní Òkè Odò àbálágbàdo, kọ́ wá try ẹ̀. Tó bá pé wá, wọn ò ní pé lọ, because gbogbo bí kọ́ lọ́ ti lè ra yàn pa. Tó máa rí pé gbogbo nǹkan tó máa ń ṣe yẹn, side ìbẹ̀rẹ̀ náà ti ń ṣe, ìbẹ̀rẹ̀ náà ti ń jẹ lọ. So fídíò náà, voice note ní Naira Marley play pé ọmọ yẹn wá ń bẹ̀ òun, cut and join ni, kò valid. Mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà. Now, ṣé àwọn tá a fẹ́ fi ṣe leaders of tomorrow rèé? Ṣebí àwọn same youth sọ̀rọ̀ pé a fẹ́ fi ṣe leader of tomorrow náà tó tún ń jáde, tó tún sọ pé ibo lọmọ yẹn ti rí $300. How much is dẹ́pẹ́ ìlú tó wúlò? How much is $300 fọmọlúàbí láti gbé rìn? $300, how much is $300? Ṣé iye táwọn ń gbé rìn òjò báyẹn lọ? Tó bá sọ pé bolo ti rí $300 tó ń gbé rìn, èló ní $300 láì ṣe $300,000? So àwọn youth ọ̀la ọ̀lẹ̀ ń wò yẹn o. Tó máa ń sọ pé àwọn bàbá yẹn gan, wọ́n ti rí i pé olòṣì ló pọ̀ ní àwọn youth, àwúlò àṣẹ ń fẹ́yìn lè fún lọ́sẹ̀ ń jayé wa máyé. That's just the simple truth. Wọ́n ti rí i pé ànírònú àlọ́pọlọ, ibi tó bá tì wá sí là ń lọ. Adìẹ ní wọ́n bá ti dàgbà lọ síwájú báyìí, a máa sáré tẹ̀lé ni. Sọtọ́ yóò ṣe ń jẹrẹ máa yí tó yóò ṣe lọ́nà ṣe ń ṣe ogun kan tó ń ṣe fún wa. So kí Naira Marley àtàwọn squad ẹ̀ kọ́ máa fi nù wá mọ́ jẹ o. Ẹ̀dí tí voice note play kò jẹ́ wá o. Ó ti jẹ́ wá láyé Mohbad.
Kí lẹ wá rò pé, kí lẹ rò pé ọmọ ilé ṣe báyìí, àbí ká sọ pé mọ̀ràn wo lè fún ọmọ Lil Smart yẹn?
Ṣe rí ìmọ̀ràn tí mo lè fún ni pé ọ̀dà pé ẹ̀yàn àbáyé bọ̀bọ̀ ti sọ, Gbogbo nǹkan tó bá ní as evidence láyé lọ́rùn, kó má keep kiri kan for reverend purpose. Kò sí nǹkan tó ń jẹ́ reverend purpose o. Àwọn ọlọ́pàá tó bá lọ fún yẹn, wọn ò valid o. Gbogbo nǹkan tó bá ní as evidence, kó dà sórí social media, kó má fún anybody pé bá mi keep ẹ̀. We are all corrupt, we are all corrupt. Gbogbo nǹkan tó bá ní as evidence, kó dà sórí social media, kí everybody máa wò live and direct. From there, àwọn bá mọ̀ pé yes, nǹkan ti bá wọn. Mo lè fẹ́ fún lámọ̀ràn pé tó bá ní means láti kúrò lù yìí, bó tẹ̀ pé ẹ̀yẹn ni ló bá sneak wọ̀, kó kọ́kọ́ lọ ná, because ẹ bá yẹ sọ fún ẹ báyìí fún yín, tọ́rọ̀ yìí bá fẹ́ bu mìíràn yìí bó ṣe yẹ lọ tó tútù àtàṣì mọ́rọ̀ báyìí yìí, àwọn ọlọ́pàá tá a rò pé ká lọ report fún, ọlọ́pàá náà tún máa padà set ẹ̀ up. Ẹ̀kọ́ gbọ́ pé Lismart ìdáwọ́ sọ pé kíní kan ó ń gbé drug. Ṣé case tún wà lẹ́mọ̀?
Kò sí case mọ́.
Kò sí case mọ́.
Tó wá ló gbé drug.
So àmọ̀ràn mi fún nìyẹn o. Ẹ ṣé gan, máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan ni, ayé kò tọ́.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀.
Hello. Hello. Ó ń tira wọn kúrò ńbẹ̀.
Òun jà kò mọ́ra wọn.
Ẹja tún gbà pàbí, ẹja gbà pàbí. Hello, ẹ máa káàsán. Hello, ẹ káàsán sà.
Mo kí yín, ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀.
Ayé bàbá.
Ẹ káàbọ̀ sá o.
Àdùfẹ́, ẹ káàsán sá, Àdùfẹ́ Akéwì, mo kí yín o. Gbogbo àwọn èèyàn mi pátápátá tó ń bẹ níbi ẹ̀ kámẹ́rà. Ikú kan ò ní jẹ́ titi wa o.
Àmín, àmín.
Ẹ wà bẹ́ẹ̀, àrùn kárùn kan ò dẹ̀ ní jẹ́ titi wa.
Àmín Ọlọ́run, àmín.
Ẹ rọra.
Yes sir.
Aláàjì. Àlọ́bọ̀ dídí tó bá ti pẹ́ téèyàn bá ti ń hu ìwà kan.
Bẹ́ẹ̀ni.
Tí ojú ọmọ ẹ̀dá ádámọ̀ ò bá tó, tọmọ ẹ̀dá ádámọ̀ ò bá mọ irú iṣẹ́ tẹ́ni ẹ̀ ń ṣe, ó wọ̀ kedere síwájú Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wẹ́dẹ̀ ìwà rere ló bá ń hù, ìwà burúkú ló bá ń hù, ó wọ̀ sí Ọlọ́run ọba. Ìmọ̀ ẹni tó ń hùwà burúkú tó ń ṣàdúrà fún un, Ọlọ́run mọ bó ṣe máa san fún un. Ẹni tó hùwà rere tó ń ṣépè fún un, Ọlọ́run mọ bó ṣe máa san fún un. Ọlọ́run ló mọ bó ṣe máa san. Àtẹni tá à ń ṣépè fún, àtẹni tépè ń jà gangan fún rẹ̀, fúnra pátápátá la mọ bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, tó tọ́jú yẹ. Gédégédé ajédéjẹ kò ní jẹ́ kan ṣo kó ṣíwọ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà kọjá mọ́lá gan lèèyàn jíjẹ, kò ní fẹ́ jẹ́ lẹ́ẹ̀kan.
Bójú àmàlà kò wé du bẹ́ẹ̀ ni.
Kọjá ẹ̀yìn fi wé dùn kọjá ẹ̀gúsí.
Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní London, mo ní ìwà burúkú, wọ́n fààyè gba ìwà burúkú nílùú London, lọ́ lé Naira Marley padà wá sí Nàìjíríà. Àwọn tó ń dẹ̀ gba Nàìjíríà, tó ń gba Naira Marley láyè ní Nàìjíríà, fúnra wọn kankan náà lọ mú wá láti ìlú yẹn, wípé iṣẹ́ tó ń ṣe ní ìlú yẹn tó fi lè dá ó tẹ́ àwọn lọ́rùn. Àwọn bá bá àtàlẹ̀, àwọn politicians tó ń ṣiṣẹ́ fún, àwọn kókè, àwọn aláàjì kókè, fádà kókè tó ń ṣiṣẹ́ fún, àwọn iná mú wá sí Nàìjíríà wípé iṣẹ́ tẹ́ àwọn lọ́rùn, bó ṣe ń pa àwọn èèyàn, iṣẹ́ tẹ́ àwọn lọ́rùn. Naira Marley tẹ́ wò yẹn pa o, bọ̀ tó ní àwọn èèyàn tó ń ṣe iṣẹ́ fún, ó ní àwọn bàbá àtàlẹ̀ gan tó ń ṣe iṣẹ́ fún. Ṣé rí tí ọ̀gá bá fó tán, ṣé rí voice note tí Naira Marley tó máa ń play yẹn?
Mo like ọmọ yẹn, mo like ọmọ yẹn bó ṣe tètè bí ọ̀wọ̀ síta.
Tó deny ẹ̀ àbí?
Ṣé ẹ lè Bó ṣe deny yẹn, mo
Lil Smart. Ó proof pé òun smart, Lil Smart.
Smart yẹn, Alájì yẹ ṣé rí Lil Smart yẹn, ọmọ yẹn sharp, mo like ẹ, mo like ọmọ yẹn gan.
Ọdún wọn nà ó, wọ́n nà ó gan, wọ́n dídùn dúyà fún o.
Ṣé rí fọ́ Ọlọ́run ló ní pé kò ní bá bẹ̀ kú. Ọlọ́run ló ní pé àṣírí Naira Marley pẹ̀lú ṣé Zinoleesky ni àbí Zinoleesky gan?
Ẹ Zino. Zinoleesky.
Ọlọ́run ló ní Zino yẹn, nítorí ọmọ yẹn wà lára ọmọ ṣe pa Mohbad. Bí yóò jẹ́ ìtọ́jọ́ bó sì kiri yẹn, Naira Marley yẹn, ó ṣe mọ bó ṣe pa Mohbad yẹn bẹ́ẹ̀ gan lọ́mọ Zinoleesky náà ó ṣe mọ ikú tó pa Mohbad. Mo wá lẹ̀ ẹ́ Lizzy Smart ìbọ́ọ̀sì ọ̀rọ̀ yẹn. Jẹ́rí Naira Marley kọ́kọ́ ti máa ń hu ìwà burúkú kan fáwọn ọmọ yẹn. Ó máa ní pé kán wá fún apology. Apology yẹn, táwọn ẹ bá máa lọ sí ọ̀dọ̀ ẹ̀, ó máa ń record wọn lẹ̀. Ó ti mọ iṣẹ́ bí Ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn ọ̀rẹ́.
Wọ́n tiẹ̀ lọ síbẹ̀. Eléyìí tí wọ́n ti jọ, ó láwọn ti jọ sọ ti pẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Nǹkan kan ṣo tẹ́mi gan sọ náà nìyẹn. Ó ti máa ń ní voice note ẹ̀yìn ọ̀rọ̀ àwọn boys yẹn, ó ti máa ń ní i lọ́wọ́. Tó bá ti wá hùwà burúkú tán, voice yẹn ló máa ń sáré release. Aláàjì, ohun tó ṣe fún Mohbad nìyẹn, ohun tó ṣe fún Mohbad nìyẹn, tó fi ní pé òun padà bẹ ẹ̀yìn Mohbad, padà bẹ òun, tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ló bá ní lára, ó lè dànù. Ah! Ènìyàn nìkà, ènìyàn nìkà. Ẹ wo, ẹ má jẹ́ ìparọ́ fún yín. Ṣé ẹ rí ọlọ́pàá tá a ní pé kí wọ́n lọ fún, tó bá jẹ́ wípé lórí ìjọba tá a wà yìí la bá ṣì wà, Aláàjì, wọn ò lè rí nǹkan kan ṣe. Ó máa fi ẹ̀kọ́ tanná fúnra wa. Tó bá jẹ́ wípé ìjọba pààyàn-pààyàn, ìjọba dírẹ́nì ẹ̀jẹ̀ ọmọ ẹ̀dá dámọ̀ tá a bá kúta ṣùwà lórí ẹ̀ yìí, ẹ gbàgbé, wọn ò lè rí nǹkan kan ṣe sí i. Nítorí Naira Marley tó ń ṣe iṣẹ́ yẹn, ó ń ṣe iṣẹ́ yẹn, ó ń jábọ̀ fáwọn èèyàn kan ni. Bí ẹ rí ọmọ yẹn, gbogbo bó ń ṣe ń fi ìjà kúrò lọ́dọ̀ Naira Marley pátápátá from A to Z. Ohun tí ò tẹ́ Naira Marley lọ́rùn ni pé wọ́n máa lọ sí aṣọ lójú gbogbo iṣẹ́ ibi tí òun ṣe. Àwọn ọmọ ẹgbẹ́ kẹ̀dẹ̀ ní kó tó di bí kò initiate wọn, kò fi nǹkan kan hàn wọ́n. Tó bá initiate wọn tán, làwọn ẹ máa rí i pé àwọn ti pọ̀ sínú nǹkan tí ò dáa. Ẹ má jẹ́ parọ́ fún mi, Aláàjì. Ìjọba tó wà nínú ẹ̀yìn ọlọ́pàá ò lè ṣe nǹkan kan nítorí ọmọ ikú tó pa Mohbad pátápátá. Ẹgbẹ́ kan tó máa ń sọ ni. Ó ní Naira Marley pẹ̀lú
Zinoleesky.
Zinoleesky àti títẹ̀ lórúkọ wèrè ti yẹ. Tó ó ní wọ́n gba owó lọ́wọ́ òun, ṣùgbọ́n tí wọ́n bá rí sọ owó tó ń gbà yẹn pẹ̀lú nǹkan míì tó ń gbà yìí, ọmọ yẹn ló máa sọ gbogbo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, ó ṣe ṣe ikú pa Mohbad. Ọmọ yẹn ló máa sọ fún aráyé. Ayé bọ̀bọ̀ ti sọ̀rọ̀ o. Ayé bọ̀bọ̀ ti ní pé gbogbo àṣírí tó lọ́wọ́ ẹ bá ní ní ọ̀pọ̀ nítorí tí orí bá fọ́ ọmọ yẹn, Naira Marley kò lè rúlà bẹ́ẹ̀ pé òun ò náwó lórí orí tó fọ́ ọmọ yẹn. Zinoleesky kò lè dìbọ́sì ẹ̀ pé òun ò ní ọwọ́ bí bọ́rí ṣe ń fọ́ ọmọ yẹn, káàkiri ẹ̀ tó wá ní fọ́mọ ẹ̀ síkì lásán. Ikú tó bá pa ládìyẹ kò gbọ́dọ̀ tún lìdè kó tún wá pélé wúrẹ́ gangan bá a ṣe sọ. Nítorí àlẹ́ni tó lè jà fún wa o, Aláàjì, kò sẹ́ni ọlọ́kan tó lè jà fún wa ní Nàìjíríà.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ni àwa ara wa. Mo ti sọ lánàá, ìdájọ́ wọn ló kù báyìí. Wọ́n náà lọ́ bá pàdé Naira Marley, ó bá wá 2 by 2. Bí mo ṣe wà yìí, tí n bá ti rí i pé Ọlọ́run bá ti fi ọ̀tá mi hàn èmi, Wọ́n dìídì mọ̀ mí. Láti ọjọ́ tó ti ja olè kan nísìnyí, wọ́n ja olè yẹn. Olè yẹn, Ọlọ́run bá ló kó mi yọ pẹ̀lú àwọn òyìnbó tí mo bá ṣiṣẹ́, àwọn náà kó mi yọ. Ṣé láti ọjọ́ yẹn, gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, mo dìídì sọ pé ìsájà kan ti ẹ̀ terminate wọn kúrò ní section mi. Mi ti ẹ̀ fẹ́ rí wọn. Nítorí ọjọ́ tí n bá fi ojú kan ìkan nínú wọn báyìí, ọjọ́ ẹ̀ gangan lọ́ rí wọn. Àwọn gangan fúnra wọn gan kẹ̀dẹ̀ nìyí, ètò resign mẹ́rin resign gangan ni wípé àwọn ti jẹ yọ àwọn kan gbá. Báwo lẹ ṣe máa wá sínú dra mi? Ẹ máa gbé delivery note, ẹ máa gbé stamp mi, ẹ máa forge signature mi. Aláàjì.
Yes sir.
Wọ́n dẹ̀ dídì sọ fún ara wọn pé àwọn ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀jìnà Akínọlá mọ́. Wọ́n dẹ̀ dídì fi ọ̀dọ̀ mi sílẹ̀, ó rìn jìnnà. Àméjì tó kù ní pé kó wọ́n bá transfer fáwọn. Wọ́n dẹ̀ bá ti wọn lọ. Nítorí ìjalè mi ìdẹ̀ ní dì lọ́wọ́ mú. Tí ẹ bá fẹ́ jalè, ẹ jalè, ẹ torúkọ yín jalè, ẹ fi dání nọ́mbà yín jalè, ẹ fi gbé sí ayé fámìlì yín kẹ́ fi jalè, kẹ́ máa bá ti kú lọ. But ẹ má dárúkọ mi. Tí ẹ bá ti rí nǹkan tẹ̀ fẹ́ gbé, ẹ gbé, kò sí ètò kan. Ogún dáàdì dáàdì wa ni tó yẹ kán ti pín fún àwọn dáàdì dáàdì wa.
Ṣùgbọ́n ká má dàá kọ yín.
Wọ́n wá jókòó lé lórí. Ṣùgbọ́n tí ẹ bá ti wọ́n fẹ́ ṣe máa gbé, ẹ jalè títí kẹ́ máa lọ, ẹ má dárúkọ mi sí i.
Ẹ má dàá kọ yín.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, Aláàjì. Ṣé rí jẹdẹjẹdẹ Naira Marley, tó bá ti pa àwọn èèyàn kan, wọ́n bá ti lò wọ́n tán, wọ́n tó máa rán ẹ pé lọ pa ẹlòmíì wá. Wọ́n ti pa Mohbad. Mo sọ fún yín, mo ní tí ẹ̀yìn toxicology result pẹ̀lú autopsy bá jáde, Aláàjì, mo ti sọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ part ló sọnù kúrò ní ara Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ part ọmọ ìdàdàmọ̀ ó ti sọnù kúrò lára Mohbad. Wọ́n máa padà ṣàlàyé. Naira Marley, Sam Larry, Wùmí, ẹ̀yìn Dàdà Osha, gbogbo wọn pátápátá lọ́mọ ikú tó fi pa Mohbad. Ọmọ ẹ̀dẹ̀ tí lóun máa sọ. Ó yá kó wá jáde, wọ́n lọ já kìíní yẹn padà. Tí wọ́n mọ̀ ìpamọ́ ẹ̀ ń record àwọn ni. Ọlọ́run ló ṣe tán láti mú Naira Marley pẹ̀lú Zinoleesky. Ọlọ́run ló ṣe tán láti mú wọn. Ọmọ pọ́mọ ẹ wà lórí iṣẹ́. Mọ́tò àti kámẹ́rà tó ń record ó wà lẹ́yìn. Ọlọ́run dẹ̀ mú wọn tán pátápátá. Ó kẹ́ ń sìn tó bá dọ̀dọ̀ ọlọ́pàá, kí ni wọ́n fi ẹsẹ̀ fi wẹ̀ mọ́? Ọlọ́pàá kọ̀ máa ní pé kọ́ mú wa nítorí àní ọlọ́pàá rere nílùú Nàìjíríà mọ́. Nàìjíríà president kò fún wa ní Nàìjíríà police, original Nàìjíríà police.
Àdẹ́gbọ̀dọ̀ pa.
Ọ̀ gbọ́dọ̀ pa ọmọ yẹn o. Wọ́n bá pa ọmọ yẹn, Mr President gan arrogate Mr President akáwọ́ sẹ́yìn báyìí tó máa rojọ́.
Bẹ́ẹ̀ni.
Tinubu máa káwọ́ sẹ́yìn tó máa rojọ́. IG of police wọ́n máa káwọ́ sẹ́yìn tó máa rojọ́. Tó bá pa ọmọ yẹn, ìdájọ́ wọn ló dẹ̀ kún fún Naira Marley báyìí nìsín. Ìdájọ́ wọn, mo ti dé wọ́n Naira Marley, mo ti dé sí Èkó tán, mo ti dé sí Èkó tán, má worry. Alájẹ, máa bẹ́ẹ̀ tó yín lọ.
Ẹ ṣeun sir.
Ayé bàbọ̀, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ.
Ẹ káàbọ̀ sir.
Ẹ ṣeun gan.
Ẹ sir.
Okay.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Ajínrere, ẹ káàbọ̀ sórí ètò.
Kọ́lẹ̀ sà.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn, ẹ kú ètò sà. Ah, ọmọ, ẹ wò ó, ọmọ ti sọ̀rọ̀ dáadáa, àfikún mu dẹ̀kọ́ ẹ fi kún ọ̀rọ̀. Ẹ wò ó, ìlú Nàìjíríà yẹn, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Wọ́n sọ pé wọ́n bá pamọ́ yẹn pé ẹ̀rùn bàbá Tinubu wọ́n máa káwó sẹ́yìn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ because àwọn people yẹn, wọ́n ti gbé ṣù mí. Ọlọ́run jẹ́ kọ́rọ́ mọ́. Ah, I'm telling you, àwọn ta ni káṣí àbí kí ló ń porúkọ ẹ̀ ìfẹ́ ta ni èèyàn tó pa the whole top citizen of Nigeria máàlù yìí, up till now ọ̀n tí èèyàn tó pa. Wọ́n yìí pa Tinubu, wọ́n yìí pa Abiola nìyẹn, Fẹlá wọ́n ṣe pa náà nìyẹn.
Bọ́lá Ìgè.
Àwọn sọ pé tọ́ba pa á pé ẹ wo ìlú yẹn, ìlú èṣù. Nǹkan tèmi kàn máa sọ fún àwọn youth ni pé this is the right time for them to stand up for their rights. If not, wọ́n ṣe máa pa ọmọ ológo lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. It's not a cause, you understand? It's not a cause. Tó bá wọn kàn dìde, ó wọn kàn má dìde, kọ́ ṣáà má disturb àwọn tó wà ní diaspora because adìyẹ wa ń làágùn but wọn ò jẹ́ kó show. I'm telling you, the whole mi kò fẹ́ máa sọ̀rọ̀ dún Kí family man kó má bí ń pé túbọ̀ jẹ́ 2,000. Èlò ní 2,000 kò tó nǹkan láti mu tíì. Ṣé you understand? So it's left to them. Bó wọn kàn jà fún right wọn, bó wọn kàn má jà fún right wọn, it's left to them. Bọ́n pé wọn lè pààyàn kan ìlú yẹn, àwọn tó ń bẹ́ṣù jẹun. Ìbẹ́ náà sọ́gbà yẹn pé ẹ̀ṣí bí yín gùn, ẹ̀fí lọ bẹ́ṣù jẹun ní Nàìjíríà. Àwọn sọ pé wọn lè pààyàn kan nílùú yẹn o.
Ṣìbí wa gbọ́dọ̀ gùn ni.
I'm telling you, Alhaji, it's just like ó funny, but I'm just telling you the reality.
Bẹ́ẹ̀ni.
Ìlú yẹn, àwọn olórí búkú náà bàbá yẹn wọ́n ti gbé ṣù mí. Èmi gbógun yìí náà máa ń sọ pé ìjọ tó ń pe ẹ̀wà Tinubu tó ń pa tó ń pe kí ẹwọ́ nǹkan tí bàbá yẹn ń sọ. Wọ́n bí wọ́n ti gbé ṣù mí, ẹ̀jẹ̀ yan jẹ́ nǹkan kan lójú wọn. Even ẹ̀jẹ̀ ti yẹ ó wà more precious lójú wọn than ẹ̀jẹ̀ yàn. Because nǹkan tó ń mu nìyẹn, wọ́n ń jẹ́ èèyàn. Tó wá sọ fún mi pé kéèyàn kan wá jọ wọ́n lójú. The best thing ni kọ́mọ yẹn bá rí nǹkan kó èdè fi sórí kinní. Then kọ́ ẹ̀jẹ̀ mọ́ kọ́ ẹ̀ máa dá ọkọ̀ Naira Marley àti eléyàn tó yàn tó à ń kó dìpọ̀ HIV yẹn. Bẹ́ẹ̀ pé kò tiẹ̀ jẹ́ igbó ti gba ayé ẹ̀jẹ̀ Sinoliski àbí kí ló ń pè. Ayé ọ̀bọ yẹn, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ̀ rí pé mo kàn máa pé ṣéèyàn náà lè ta ṣé ilé èèyàn tó lọ tẹ́dà Naira Marley ti báyé bọ̀bọ̀ yẹn jẹ́. I'm telling you, this thing is funny, but ìgbà mi máa ń dùn mí. Èèyàn kan dẹ̀ ló bí èèyàn, èèyàn kan dẹ̀ ló bí. Bọ̀bọ̀ yẹn kó máa ń rìn báyìí ṣe ló wà kó máa ń bì àbí ẹ̀ kó fẹ́ ṣubú. So it's left to the youth o, bó wọn kọ́ dìde, they should fight for their right. Àwọn èèyàn ti kékékéké, àwọn bàbá ti kékékéké, àwọn ìyá ti kékéké, àwọn grandma ti ké. So what else? Wọ́n tún fẹ́ kọ́ sọ. It's left to them gẹ́gẹ́ bí ayékòótọ́ ọkọ̀ tó sọ. Kọ́ bá bí Naira Marley dá kó lọ sí Mushin àbí Ìsọ̀lọ̀ concept kọ́ ọ̀ ibi tó máa ń ṣeré náà ni àwọn island tó wà ní wọ́n máa ń ṣe òṣì. Ọmọ àwọn lè wá sí mínà náà bí wọ́n dá wọn ní lọ pé náà. So it's left to just my own candid advice for the youth.
Ẹ ṣeun sir.
Òun ni pé they should fight for their right now.
Ẹ ṣeun sir.
Kọ́ lọ kọ́ face àwọn these so-called politicians come that they are sitting on their right. This is the right time. That's the only kind of advice I will give them. Alájẹ má bínú pé mi ò kí ń jọ àráyé bọ̀bọ̀.
Ẹ sà, ẹ káàbọ̀ sà, ẹ sà.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun gan ni, ẹ ṣeun ajíire rẹ.
Bàbá ní bàbá ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ já.
Hello ma, ìyálóde wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Tán. Káàsán. Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ẹ ṣe.
Ọlọ́run á fi iṣẹ́ yìí yín olórúkọ Jésù.
Àmín, àmín. Àmín Ọlọ́run.
Àmì o, mọ́mí wa.
Mo kí gbogbo ẹbí o nílé lóko o, mo kí wọn o.
Ẹ kí ẹ káàbọ̀.
Ẹ wo nǹkan tẹ́mi máa sọ fún ọmọkùnrin yẹn ni wípé tó bá rí ibi tó máa sá lọ, kó sá lọ. Because èèyàn kì í téèyàn bá ti rí pé èèyàn kan lè pa ẹ̀mí òun, kò nídìí kó dúró síwájú. Àfi tó bá jẹ́ pé òun náà ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kú. Tó bá ní ọ̀dí èṣí, ó lè dúró. Ayẹta, ó lè dúró. Àbí kó ní
Òkúgbẹ́. Òkìgbẹ́.
Òkígbẹ́, so ó lè dúró de wọn. Ó lè dúró de wọn. Tí ó máa ti ní àwọn nǹkan mẹ́ta yẹn, ó better kó sá fún, kó sàsálà fún ẹ̀mí rẹ̀. Kó sàsálà fún ẹ̀mí rẹ̀. Yẹn kì í dúró de ẹni tó bá fẹ́ pa òun o. Níjọ́ kìíní àná bí wọ́n bí tán bí Jésù, tán fẹ́ bí Jésù, wọ́n sọ pé wọn kán lọ gbé, kán lọ bí síbì kan. Ìgbà tán bí síbẹ̀, tán tún rí pé ọ̀tá le. Hẹ́rọ́dù ń kiri ẹ̀ táì, wọ́n tún sọ fún màmá ẹ̀, bàbá ẹ̀ pé kó gbé, kó tún tẹ̀síwájú. Àwọn ọmọ Ọlọ́run nìyẹn o. Tẹ́ pé tọ́lọ́run ò bá fẹ́ kán fọwọ́ kàn, wọ́n ní fọwọ́ kàn. Kí náà ṣe wọ́n tẹ̀síwájú. Èmi ò dúró de ẹni tó bá ní, ẹni tó bá ti sọ pé òun fẹ́ ṣe kankan fún èmi ò dúró de o, mi ò lágbára débẹ̀ yẹn o. Mo máa tètè ya sá fún ẹni. So kò máa lọ́n lọ ẹ̀. Mi ò ní jẹ́ kó fi tiẹ̀ kó bá mi. So bó ṣe wà nìyẹn, advice tèmi máa fún ní wípé kó má dúró de wọn. Gbogbo nǹkan tó sọ síta yẹn, ṣe wọn pé kò ràn Naira Marley. Gbogbo ibi tó ń gbẹ gẹ́gẹ́ bí ayé kò tó ṣe sọ, òun náà ti kó gbogbo ibẹ̀, náà ti kó gbogbo àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀. Pẹ̀lú gbogbo evidence tí gbogbo èèyàn ní pẹ̀lú Mohbad, kí ni nǹkan tí wọ́n ṣe? Ẹnu ẹ̀ láṣì wà yẹn. Tá a sì ń dúró de nǹkan ká wo nǹkan tí Ọlọ́run fẹ́ fi dá bàbá ẹ̀ láre. So ọ̀rọ̀ tèmi nìyẹn o. Ìyá tó bá lòun máa bẹ́ àṣà wa máa sọ pé má jẹ́ kán pa ẹ́, tètè ya fásálà fẹ́mi ẹ̀. Torí ẹni tó bá ti pa, Tó bá ti pa, ó ti kú nìyẹn. Bí àṣà bàbá Sùwé, ó ní that is cool, ó ti kú nìyẹn, kò sí nǹkan kan bẹ̀, ó ti kú nìyẹn. So tèmi nìyẹn o. Tó bá ń gbọ́, tó bá rí ẹni tó máa sọ fún un, kó tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kó fìlú wọn sílẹ̀ fún wọn.
Fi ṣàdá.
Kò síbi tó bá wà tí ò ní rójú rere Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àtòrí ìkànṣe kan lọ́bọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ńgbà tí Mohbad tó kúrò nílé ńgbà yẹn tó wá sí London, tó bá rẹ́ni bí ẹni ni, à ń sá mọ́ àwọn pọ̀ lóò lọ́wọ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Àìmọye èèyàn tí wọ́n ń kó wá, táwọn barista kó wá, tí gbogbo wọn kó wá, tí wọ́n ń sá, torí pé tán bá rí ẹni tó ń fẹ̀yìntì, wọ́n á sá, wọ́n dẹ̀ help wọn.
Ọ̀fẹ́ lélẹ́yìí.
Wọ́n á dẹ̀ padà ríwèé ẹ̀hẹ́n. But àwọn pọ̀ ló nǹkan tó yẹ kán ṣe fún wọn ò help ẹ̀ débẹ̀ yẹn, wọ́n tún tì sẹ́nu kìnìún ni. Torí kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó ti yé yín.
Kálukú ni.
Bẹ́ẹ̀ ni, oníkálukú ló jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tí wọ́n bá ṣe dáadáa, jèrè ẹ̀. Tó bá tún ṣe dáadáa, kó bá ṣe burúkú, wà á jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oníkálukú ló máa bẹ̀rù ẹ̀ ní ibodè.
Níbodè tó lé òní gbé.
So bó ti ní bẹ́ẹ̀, olè ò ní gbé. Oníkálukú ló máa bẹ̀rù ẹ̀ ń bodè, olè ò ní gbé. Ìwà oníkálukú lọ́lọ́run dẹ̀ máa fi kẹ́, á fi kẹ́ àwọn ọmọ ẹ̀, á fi kẹ́ gbogbo ìdílé ẹ̀. Bó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun.
Ó ẹ yẹ kí n gbé platform lẹ́fẹ̀ẹ́ lómi, kẹ́lòmí contribute, ṣùgbọ́n advice tèmi ni pé tó bá rí ibi tó máa sá lọ, kó tètè ya
Ẹ ṣeun.
Kó sá kúrò tó wà.
gbọ́n rè, bí àṣà àwọn Èkìtì, àwọn Oǹdó, kó tètè gbọ́n rè, kó máa lọ́n lọ. Bó ṣe wà nìyẹn o.
Ẹ ṣeun gan.
Ẹ máa yáṣẹ, ó dàbọ̀.
Ẹ ṣeun, ìyálóde.
Ẹ ṣeun mà.
Òtútù tó wà bíbá yìí ó lágbára.
Ah.
Mo ń sá lọ lé mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bàbá ní bàbá.
Hello. Hello ma.
Hello, Alhaji.
Yèyé Ọ̀kín, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o, mo kí gbogbo lé o.
Gbogbo lè ń kí mà.
Ayé Mighty.
Ẹ káàbọ̀ mà.
Ayé Bọ̀bọ̀.
Yes, ma.
Ayé Kàmídíà.
Ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun mà.
Uncle Jídé Babs, mo fẹ́ yẹn náà. Adùfẹ́, mo kí yín bẹ̀ nígbà time.
Yes ma.
Because àwọn èèyàn ti ń complain nípa tí máa ń gba time jù. Wọ́n ní tèmi náà bá ń sọ̀rọ̀ pé èmi àti ẹnjìníà kì í gba time tí wọ́n ti pè mí láti ilé àwọn tí mo máa gbọ́ Náà wọlé pé ẹjọ́ wa ti máa ń pọ̀ jù, àwọn ti pè mí, wọ́n ti fẹjọ́ sùn.
Ah, wọ́n ti pè yín.
So ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe briefly briefly táwọn ẹlòmíràn lè wọlé.
Àmín.
Ẹ mọ̀ àjọ jẹ lọ́dún. Ẹ ṣé, God bless you. Àwọn gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ rẹpẹtẹ, kébì náà kàn fi kún ni. Ṣẹ́rí, the best thing ni pé tó bá rọ́nà kúrò mẹ́yẹn, kó kúrò. Ṣé àwọn kí mo sọ lánàá? Ṣẹ́rí, Naira Marley mò ń sọ, àwọn èèyàn kan sọ yí pé kò ń ṣe bẹ́ẹ̀ yẹn, òun gan ní lọ́wọ́, òun gan mọ kú tó pa ìmọ́lẹ̀ bọ̀. Tó bá tásìkò ẹ̀, ìdí àlà ìdí á jáde. So gbogbo advice mi fún right àbí bright àbí kílẹ̀ ṣe.
Lè smart.
Smart.
Smart. Smart ni.
Tó bá pẹ́ lóòótọ́ ló smart, kó tètè wọ̀rọ̀ kọ́ ṣàdá, kó wá bó ṣe máa flee from that place, because wọ́n máa pa ọ́. Alájẹ lọkọ̀ dé ìtẹ̀mí sílẹ̀, wọ́n á jẹ́ kílẹ̀ tẹ̀sí, tílẹ̀ bá fi tẹ̀sí téèyàn kankan tí wọ́n wò bẹ̀ mọ́, ẹ̀rí pọ́n máa yá mọ́tò ọmọ yẹn. Orí ti yọ. Wọ́n ní kó tó bá fẹ́ pààyàn, tó bá sílẹ̀ ní fìlà, ṣé ó yẹ kéèyàn tó dúró ni? Kò yẹ kéèyàn dúró. Ẹ̀rẹ́ pé mo sọ lánàá, mo tí àwọn parents ẹ̀ wà ń bẹ̀, wọ́n tètè jáde sí ọ̀rọ̀ ẹ̀ kó má dàbí ti ìmọ́lẹ̀. Ṣé àwọn kúbà ìyá ìmọ́lẹ̀ fi ọ̀rọ̀ ìmọ́lẹ̀ palẹ̀, òun ló fi jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. So kó tètè ṣe ọ̀rọ̀ kọ́ ṣàdá, ó ti gbé òtítọ́ kó fún síta báwọn èèyàn ṣe sọ. Ẹ má lọ bọ́ ọlọ́pàá. Ọlọ́pàá Nàìjíríà, wọn ò gbádùn. Kò sí kankan wọn tó gbádùn. Èmi ò trust wọn from one place to one place, mi ò trust wọn. So kó má lọ fi ọ̀rọ̀ lọ́lọ́pàá o. Tó bá mọ̀ pé òun lẹ́yìn ara òun, kó gbé sórí social media, gbogbo evidence tó ní lọ́wọ́, kó gbé sórí social media, kó dẹ̀ tọ́jú ẹ̀ síbi kan. Bí àwọn parents ẹ̀ ló máa kó anybody tó bá lè kó kán lè bá kíkẹ́, kó kíkẹ́, kó dẹ̀ fi èmi ò sọ jù yẹn lọ.
Ẹ ṣeun mà.
Ẹ wá ní gbogbo àwọn èèyàn tó ń bú bàbá ìmọ́lẹ̀, Aláàjì, ẹ kìlọ̀ fún wọn o, ẹ kìlọ̀ fún wọn o. Nǹkan ṣe rí, Ọlọ́run á yẹ kéèyàn gbé ẹrù tiẹ̀ sílẹ̀, kó wá kó gbé ẹrù ẹlẹ́rù kó wá pàdánù. Gbogbo àwọn tó ń bú bàbá ìmọ́lẹ̀, ẹ kìlọ̀ fún wọn o, torí mo send the voice message kan sí yín and platform yẹn, ah, in fact, ó jẹ́ ìbànújẹ́ ẹ̀kọ́ fún mi pé òun ló máa tún wà nídìí àwọn tó máa bú àwọn tó wà pẹ̀lú justice. Wọ́n bú tẹ́ bá rí bó ṣe wọ́ Bukky nílẹ̀ ní the first program tó kọ́kọ́ ṣe, I couldn't believe it pé ó máa wá láti platform ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bú bàbá ìmọ̀lẹ̀, tẹ́ ẹ̀ bú àwọn tó gbé justice dání lóòótọ́, wọ́n lẹ́lẹ́dàá o. Tí àwọn èèyàn bá sọ pé àwọn ò fẹ́ kọ́ máa wá bọ̀ platform wọn ni wọ́n ṣe fẹ́ nìyẹn. Kí ṣe pé kí ẹ máa fìpè ránṣẹ́ sí wọn. Ẹ lọ ṣọ́ra yín o. Kọ́sì kan tó wà ìjà o. Ẹ máa fi ẹ máa ń fà tó bá dé tán, ẹ sá kábàtà whatever, ẹni ò lè rìn kórí má mì. Nǹkan kí nǹkan tó bá ṣe, àwọn náà mọ ibi tí bàtà ń ta wọn lẹ́sẹ̀. Wọn ò dẹ̀ kí ń ṣọ̀dẹ̀. Tó bá dẹ̀ tásìkò ẹ òtítọ́ máa lékè. Bàbá yẹn dẹ̀ ti sọ, ó ní anybody tó ń ṣe justice yìí wípé kálukú ló máa gba ẹ̀san ẹ̀, ẹ gbẹ̀san yín o. Tí KH Radio bá sọ pé platform mi lélẹ́yìí, anybody tó ti bú bàbá ìmọ̀lẹ́ rí tó ti ṣe, àwọn ò fẹ́ ní platform wọn, wíṣì wọn nìyẹn. Torí company wọn nìyẹn, kan tó bá fẹ́ náà fẹ́ ní company wọn, kò sẹ́nìbọ̀ tó lè fọwọ́ wọ́ lálẹ́ fún wọn. Ẹ máa ṣọ́ra yín o. Enough for the wife. Alhaji, ẹ máa dé tó bọ̀, Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣeun ma.
Ojú òní tiwa.
Àmín, àmín ma.
Ẹ ṣe gan ma, yèyé òkè, ẹ ṣe ma.
Rédíò bàbá ní bàbá.
Hello ma.
Hello. Ẹ káàsán sà.
Mọ́mí.
Ayé bàbá mo.
Mọ́mí wa Mrs Abraham lọ.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Mo lé o, mo kádùn fún
Ẹ mú báyìí ẹ mú wẹ̀.
Àti ìdìmú.
Ẹ mú báyìí ẹ mú wẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ sà. So wọ́n ṣe ní ká ṣe ní kọ́mọ́kóbó. Àdúpẹ́ fún gbogbo àwọn tó ti sọ̀rọ̀ o, wọ́n á máa rọ́rọ̀ sọ.
Àmín, àmín ma.
Alhaji Sẹ́rí, ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà ni àwọn nǹkan tá a ti ń sọ. Ó fara pẹ́ ọmọ yìí. Ṣe mọ̀ pátánù lẹ ti gbọ́rọ̀ ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni ma.
Nítorí pé ẹ ṣe sọ pé network tẹ ní káwọn èèyàn fi voice mail ránṣẹ́. Now, n tẹ́mi fẹ́ sọ ni pé àwọn èèyàn ti sọ̀rọ̀ dáadáa. Mo sọ fún yín ní last week nígbà tá a ṣe tó tá a ṣe last or so pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìgbà tí ò bá ti sí trust nínú ara wa, ká tó wá sọ nínú ìjọba, òun ló ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Because tí nǹkan tí àìdá bá ṣẹlẹ̀, àwọn ìjọba la lè lọ sábà. Ìjọba táwa fẹ́ lọ sábà, a gbà wọ́n gbọ́ mọ́ torí gbogbo bọ́n ṣe dúró, tó jẹ́ pé àwọn ló yẹ kán gbà wá. Tí èèyàn méjì bá ń jà, tí àwọn ará àdúgbò bá rí wọn, àwọn ará àdúgbò á là wọn. Meaning pé ìjà yẹn nǹkan lè parí ni. But n tó bá ti fa pé èèyàn ń jà tó fẹ́ dàbí pé ó fẹ́ mú ẹ̀mí lọ, àfi tó jẹ́ pé tán bá ní kán dá sí àwọn ará àdúgbò èyí tó bá tiẹ̀ ṣojú wọn nìyẹn, kó má lọ di pé tó bá bẹ́yìn yọ ṣe bẹ́ẹ̀ rí ọ̀nà ọ̀dọ̀ ìjọba ńlẹ̀, kí ló tẹ̀ lọ síbẹ̀. But the other thing tí mo tún fẹ́ sọ kí n tó tún lọ fà ni pé Yèyé Ọ̀kín ti sọ̀rọ̀. Èmi máa rọ ìyá Smart àti àwọn òbí ẹ̀, àwọn mọ́mì àtàwọn dáàdì ẹ̀, pé kán dìde sí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣe mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, púpọ̀ nú ẹ̀ ń sọ pé ilé tó ti wá, àwọn òbí ẹ̀ ni, even ní side Wùnmí. Èmi máa rọ̀ wọ́n. Wọ́n ní it takes a village láti raise ọmọ. Kí náà ń pè village? Kì í ṣe òbí nìkan. Òun ló ń jẹ́ kí ariwo tá à ń pa síta yìí gẹ́gẹ́ bí abiamọ tí òun ṣe pàwọ́ la bí lè Smart, but kí àwọn òbí ẹ̀ náà dìde kán pẹ̀lú ọmọ yìí. Tó bá tẹ̀ fẹ́ take any step further, kán rí i pé àwọn òbí ẹ̀ wà lẹ́yìn ẹ̀, kán sun kó tàbí àmọ́ sun, kán sun síta pé ọmọ àwọn ti jáde. Tán bá ti mọ̀ ń pa ẹ̀ ọ̀rọ̀ sórí social media, tán ò bá mọ̀, kán jáde, kán ké gbàjarè. Especially màmá tó bí. Bàbá bàbá gbogbo ayé ni o. Ìyá kan ló ń bí èèyàn, kì í ṣèyá méjì o. Kí àwọn tán bí Lismart kan jáde, kan sunkún síta o, pé kán rà wọn kalẹ̀. Tó bá pẹ́ lóòótọ́ ní ọmọ yìí kiri káàkiri àgbáńlá ayé náà máa tún fi dìde, náà máa fi tẹ̀lé wọn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, báwọn èèyàn ṣe sọ, ó kọ petition, ló kọ gbogbo ẹ̀.
Wọn ò dìde sí o. Ó ṣeé ṣe gan kí Mohbad gan ti sọ̀rọ̀ síta láwọn tí a mọ̀, but petition tó kọ àti dájú pé ọmọ yìí kò fẹ́ take laws sí ọwọ́ ara ẹ̀, because tó bá jẹ́ pé ó fẹ́ ṣe é ní pé kókó òun ṣe ìdájọ́ lọ́wọ́ ara òun ní gbogbo ìyàtọ̀ fi ń jẹ́ òun náà lọ́wọ́ àwọn ẹrú kù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó jàre kó máa jẹ̀bi ìgbésẹ̀ tọmọ yẹn gbé, kò dẹ̀ sí bá ṣe máa ṣe orí tí o ṣe ọrùn torí òní mì. Ìkejì tí mo fẹ́ sọ lọ́wọ́n lè pa ẹ̀mí ẹ̀. Tẹ bá gbọ́ nínú voice note tẹ play fún Alhaji, ẹni tó ti kán lẹ́sẹ̀, ṣé àwa lọ lọ́run tá a máa fi mọ irú gravity wọn ṣe kàn lẹ́sẹ̀ tó bá pẹ́ lò bá wọn fọ́ndù lẹ̀ lásán, àmọ́ tí ọmọ yẹn tó ti wà lára ẹ̀ tó jẹ́ pé ó farapamọ́ sára ọmọ, tó jẹ́ pé bóyá tẹ́nìkan bá lọ ṣèṣe kàn, aburú ò ní ṣẹlẹ̀ sí i. Tó bá ṣẹlẹ̀ tán, wọ́n á ní àgbà tó mọ̀ kí ló tí ò sọ síta. So àwọn ìjọba wa gbogbo ẹ̀ làwọn náà ń gbọ́. Èmi á tún wá rọ̀ ọ́ pé kó gbé ìgbésẹ̀. Bá a ṣe ń sọ pé ìjọba ò dáa tó, Aláàjì, a lè gbé òfin sọ́wọ́ ara wa. Tó bá máa sá lọ, ẹ má gbàgbé pé ibi tó bá ń lọ gan pàápàá, àwọn tó wà ń bẹ̀ táwọn ò bá tiẹ̀ ní òfin, àwọn lófin, wọ́n á béèrè pé kí ló lè débẹ̀. Ẹ wo ibi táyé ń lọ nísìn, ìlú wo ló fẹ́ sá lọ láwọn ìlú tó jẹ́ pé wọ́n fẹ́ ṣé London ló fẹ́ sáwọ̀ ni àbí Canada àbí US? Wọ́n á béèrè ibi tó ti ń bọ̀, wọ́n á béèrè pé kí ló le. Tó bá tiẹ̀ wá sá lọ bọ̀, tó bá ti fi register pé òkè ìjọba àwọn wọn òun ò rẹ́ni ìjọba kankan aláwọ̀ alákọ̀ọ́lẹ̀, because lára àwọn evidences tó ń máa mú lọ nìyẹn. For example, tó bá fẹ́ lọ file for asylum, pé mo sọ sórí social media, ẹ lọ bá mi wọ àwọn platform báyìí, platform báyìí, but ìjọba tó bá lọ, ìjọba tó bá fẹsẹ̀ múlẹ̀ nílùú tó bá sá lọ, wọ́n á ní ìjọba àlùyìn kọ́ ṣánwó àwẹ́à. So ṣe mọ̀ kì í ṣe àtọ́gbọ́n, a mọ̀ wípé inú ewu lọmọ yìí wà, but ìgbà tá àti níjọba ló fi ń dàbí wípé gbogbo tá à ń sọ, àwọn ọlọ́pàá bí nǹkan ti gbà bọ̀dẹ̀, kò sẹ́ni tá a fẹ́ fojú tán. Even àwa ara wa tá a sínú ìjọba, sọmọ ìyá ẹ ló fẹ́ fojú tán, ṣọ̀rẹ́ ni. Ohun tó ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà kò jẹ́ kí anybody lè ní trust in anybody. Even ẹni tó máa ràn yàn lọ́wọ́, Aláàjì, ẹni tí ó máa ràn yàn lọ́wọ́, because of ibi tí ìjọba wa tó, ibi tó yẹ ká ti bá wọn tá a bá wọn bẹ̀, a máa gbára wọn kọjá láìmọ̀. Wọ́n ní kò lè burúburú kó má kẹ́nìkan mọ́ ni. Ẹni tó kù mọ́ Lismart ló ṣe ìrànlọ́wọ́ fún, ló fi jẹ́ pé wọn ò rí ẹ̀mí ẹ̀dá légbodò lára àwọn nǹkan tí mò ń sọ nìyẹn. Tó bá jẹ́ àbí yóò wò pé àwọn tó fẹ́ rò wọ́n lọ́wọ́, ó mà lè ṣeé ṣe pé bóyá wọ́n tún set wọn wá, pé bóyá spy wọn, ó lè má fẹ́ kọ́ ràn wọ́n lọ́wọ́. So tá a bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, we have a trust deficit nílùú wa Nàìjíríà. Tí a bá dẹ̀ hold relationship wa strong pẹ̀lú ara wa jọba, kò sí nǹkan tẹ́nìkan kan fẹ́ ṣe tá a máa fẹ́ nígbàgbọ́ nínú ara wa mọ́. And ó wà fọ́nì pé àwọn ìjọba wa, wọ́n gbọ́ gbogbo àlàyé tá à ń ṣe. Àwọn ògo ọ̀la Nàìjíríà ní gbogbo nǹkan tá à ń gbọ́ yìí. Mélòó mélòó àwọn ẹlòmíín náà tó jẹ́ pé wọ́n rí nǹkan báyìí, wọ́n ní evidence lọ́wọ́, Aláàjì, ìbẹ̀rù bójú ò lè jẹ́ kẹ́lòmíín jáde láti sọ̀rọ̀. Àwọn òbí gan lè pẹ̀lú àwọn ọmọ míì láti sọ pé, ah, tó bá jáde, ṣọmọ bá léèyàn. Ẹ wo ti lọ́ọ̀yà tí wọ́n ní wọ́n gbé, tí wọ́n arrest náà, Fárótìmí. Ẹ wo effort tí àwọn Nigerian Bar Association tán gbé dìde. Kò gbúdọ̀ jẹ́ pé àwọn tó bá lórúkọ àbí tó bá lókìkí, tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn la máa máa gbọ́ support fún wọn. Àwọn ọmọ aláìléèyàn kọ́, ta ló fẹ́ jà fún wọn, Alhaji? Who is going to fight for them? Àwọn ibi tọ́mọ ìbá fẹ́ sá lọ, ibi tó ń sá lọ, táwọn yẹn bá fi ṣe pé ó láti léèyàn, àwọn yẹn náà ní gbà sílùú wọn. Àbẹ́ ẹ̀ get nǹkan tí mo sọ?
Àgbọ́yé mà.
Wọn ò ní gbà sílùú wọn. So àwọn ìjọba wa, we are still calling on them. Okun kì í hó ruru káwa ruru, nǹkan ò dẹ̀ lè máa lọ báyìí títí láé. Ẹ má gbàgbé pé àwọn ibi táwa wà yìí, àwọn kan ló tẹ̀lé ẹbẹ̀ dó. Wọ́n colonize America náà, wọ́n colonize àwọn other countries tó ti dá lẹ́nìí, wọ́n colonize Ghana, but nípa pé àìdákẹ́, wọ́n fight, wọ́n advocate, òun ló gbé àwọn ìlú yìí, ló gbé wọn dúró dè ní. So a gbọ́dọ̀ jẹ́ kó sú wa, a gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá, because àwọn tí wọ́n mọ àwa ló ṣe àwa lóore níbi tá a wà yìí. How much more àwa ara wa? So mo bẹ̀ ọmọ yìí ní lórúkọ Ọlọ́run, number one, kóun náà kó kíyèsára, kó má bàa ṣubú. Tó bá jókòó nínú closet ẹ̀, kó search conscience ẹ̀, kí lòun náà ti ṣe. Aláàjì wa ní ìjẹ́ kì í déédéé ṣẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ni.
Tá a bá rí nǹkan tó ti ṣe, kóun náà jáde, nǹkan tó bá mọ̀, ẹni tó bá mọ̀ pé òun lè lọ tọrọ Ọlọ́run, kó lọ túbá wájú ẹ̀ pé wọ́n Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣòkùn ó hàn sí ẹ kedere. Wherever tóun náà bá ti ṣe mistake, kó wọ ara ẹ̀. Ọ̀rọ̀ $300 ò ṣe owó, ó ṣe jẹ́ problem, Alhaji? How does that become a problem? Àwọn èèyàn ń jẹ lottery more than that tó ń ṣiṣẹ́ fún, tó jẹ́ pé gamble ní ṣe wọ́n ṣe Better Naija or whatever, tó ń jẹ lottery and people win a lot of money. But kí ni nǹkan tó jọ pa wọ́n pọ̀? Kí ni àwọn nǹkan kan tó ti jọ ṣe? Àǹtẹ̀ bá wo ìdí tó fi da lórí platform ni pé a kì í yára dáàyàn lẹ́jọ́ àbí láti gbè pé alágbádá ẹ ló jẹ̀bi àbí lágbádá ló jàre. Ẹ wò pé gbogbo ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀, a really attack pé Naira Marley, even Bukky Jesse, pé kò mọ̀ nípa ẹ̀, but àwọn ẹ̀rí tó wá ń jáde yìí ń kọ́, òun la fi ń sọ pé gbogbo evidences làwọn ìjọba ní lọ́wọ́. What are they waiting for? Alhaji, tó bá jẹ́ pé ìlú tó lófin ni, ó yẹ kó ti swing into action. Ó yẹ kó kí àwọn ọlọ́pàá kó swing into action pé kó pe ọmọ yìí, kó dẹ̀ fún ní maximum protection tó require pé kí ló fẹ́. But nítorí trust tá à ní, òun ló fà á. But Ọlọ́run ò ní fún wọn ṣe o.
Àmín.
Agbára Ọlọ́run, Ọlọ́run á dáàbò bò.
Àmín. Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ, Ọlọ́run á fún ṣe.
Ẹ ṣé mọ́mì wa. Ẹ ṣeun Mrs Abraham Ìlọ.
Ẹ ṣeun ma.
Bàbá ní bàbá.
Àwọn èèyàn kan ti wọlé láwọn àsìkò ìgbà tí ètò ń lọ lọ́wọ́ yẹn, so mo fẹ́ ká lórí ọ̀fẹ́ yẹn láti fi kí wọn.
Kàkíyàn.
A kí mọ́mì wa Alájà Fatima Raji wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba Gbolé, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò. Mú kí gbogbo ilé nǹkan kan. Mrs Oni láti Èkìtì.
Akí wọn káàbọ̀.
Adẹ̀kíyà Èkìtì fúnra wọn náà, èdè Èkìtì náà la fi kí wọn káàbọ̀. Mr Seun láti Agége, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó ayégbègbè ọ̀rọ̀ rèé o.
Alhaji. Ọ̀rọ̀ rí rẹpẹtẹ tí.
Ẹ rí pé àwọn èèyàn ti ń mú oríṣiríṣi wá. Mo dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ wọn náà láti ń the point pẹ̀lú gbogbo nǹkan tó ti ń sọ bọ̀ níwà nígbà tá à ń retí ìpè míì. Kí láfikún tẹ̀ tó rò pé ẹ̀ka tó jó mọ́ lẹ́gbẹ̀ẹ́?
Gbogbo ohun tí mo rí tí wọ́n ti sọ kalẹ̀ náà kò ju pé lórí ìjọba wa náà ni wọ́n dá gbogbo ẹ̀
Ẹ jẹ́ á ẹ jẹ́ á wo ẹ jẹ́ á wọlé. Hello.
Mo kí gbogbo ilé wa láyé.
Ìyá Èkìtì, àfìkìtì kí ìyá Èkìtì káàbọ̀.
Èmi nìyẹn ìwà ẹ̀ kúkú kí wa tẹ́lẹ̀ ṣe.
Mọ́rẹ̀mí Àjàsòrò, àárín yín ni tẹ́lẹ̀ o, àárín yín lọ́fà.
Mo send message sí yín tipẹ́. Mo fi ní kí gbogbo ilé òbí fún wa. Ọ̀rọ̀ tèmi tí mo kàn fẹ́ dá sí, wábi lọ farapamọ́ sí, kó lọ wábi kan farapamọ́ sí. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Naira Marley? Ọlọ́run ti ṣe tán, ó fẹ́ gbèjà Mohbad lára ẹ̀. Ó mọ̀ nípa ikú Mohbad. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad, bọ́lá ṣe máa máa táṣírí wọn nìyẹn. Àbí kò yé ní báyìí?
Ó yé wa.
Ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà máa táṣírí àṣírí wọn dẹ̀ mọ́ tó pápátá.
Àmín.
Ó ṣe rí nìyẹn. Aláàjì mi báyìí sọ̀rọ̀ púpọ̀ níbi tí mo wà.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ̀.
Kámẹ́rà.
Ah, ṣókí ni ìyá Èkìtì ṣe. Ẹ ṣeun gan, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó oníwà ti dá sí i, ẹlẹ́yìn ti dá sí i.
Dá sí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nǹkan tá a kàn máa ṣe náà ni pé ẹja tó fáwọn èèyàn bíi méjì láàyè sí kó tó di pé a máa palẹ̀ mọ́ lábala àkọ́kọ́ lórí ètò yìí.
Ká fún èèyàn méjì láàyè sí i. Lẹ́yìn àwọn méjì yẹn, àwa Mr Tommy láti Libya, àwọn náà pàpà rapala wọlé. Ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn káàbọ̀ sí orí.
Tó èèyàn méjì péré la máa fún láàyè sí láti dá sí i. Tá a bá ti wá kúgbà yẹn ńlẹ̀ báyìí, ó parí síbẹ̀ nìyẹn o. Tó. Hello ma. Hello ma.
Ẹ kú ètò.
Mọ̀mọ́ yanyan.
Àwa ní.
Ẹ ṣeun ma.
Ẹ̀rọ yìí.
Akínyìn mà, ẹ káàbọ̀ mà.
Gbọ́ gbogbo nǹkan tí àwọn èèyàn ṣe àti àdùfẹ́ ilé ti sọ. Everybody sọ̀rọ̀ dáadáa, Mrs. Ìlú náà sọ̀rọ̀ dáadáa gan. But the thing is, ṣé whatever tí Smart tẹ̀ ń pè yìí tí ò bá ṣe fún Naira Marley àti Zino whatever, ṣé àwọn láti in their hand, ṣé àwọn wà nílùú yẹn láti máa bully àwọn èèyàn ni? Bully mean ni tí Smart yẹn tó bá ṣẹ̀ wọ́n, tó bá léèyàn tó máa fẹjọ́ ẹ̀sùn kan, fẹjọ́ ẹ̀ kan bring ara tó wáyé tó ṣe ń gbé káàkiri, wọ́n ṣe ṣe fún Mohbad títí àwọn sọ, ṣé àwọn ìjọba wọn ò gbọ́ nǹkan tí mi kàn máa sọ bẹ́ẹ̀ mi ṣe ṣe kí àwọn parents ọmọ yẹn jáde kan síta, táwọn parents ẹ̀ báyìí wà kan pariwo ní tòótọ́ kóun, even though àwọn ọlọ́pàá, even bá a ṣe respect wọn tó, bá a ṣe trust wọn tó, ó yìí need láti lọ report kó wà ní record bóun rí ṣé bí tí Mohbad ṣe bí Mohbad later competition, but wọn ṣe nǹkan kan sí. At least evidence wà pé Mohbad lọ competition. Kí eléyìí náà rí kó report, tó bá dẹ̀ bá ṣe dáadáa, tó bá ti report, tó ti kọ lẹ́tà yẹn, tó ti kọ whatever, bóyá petition náà lòun náà máa ṣe, kó wá mú fóònù ẹ̀ kó fi take picture petition yẹn, kóun náà ní lọ́wọ́. At least ó ti gbé ìgbésẹ̀ kan pé nǹkan òun ní evidence pé nǹkan báyìí lòun ṣe, because kò gbọdọ̀ dákẹ́ kó jókòó. If anything happens to that boy, ọmọ máa láwọn ọmọ kan gba àwọn ìjọba nǹkan kan, nítorí ẹnu ẹ̀ náà lọ tàrí ti Mohbad tá àti gbọ́ nǹkan kan. So òun náà láti gbéra kó fi ti gbọ́. And then again, ó ti lóun ní àwọn evidences wọ́n láti tètè gbéra kán make sure pé wọ́n report kìíní wọ́n tó yẹ anything fún boy yẹn dé. Tó bá ṣe nǹkan kan fún, tó bá wọ́n máa fẹ́ go scot free, wọ́n láwọn ọmọ kankan pẹ̀. Àwọn kọ̀ bá ṣeré ni, àwọn kọ̀ sọ fún pé báyìí ni ó dẹ̀ tó àwọn òrí mọ́ láti gbà yẹn. Tí kò bá dẹ̀ ti sí any evidence, àwọn ọlọ́pàá máa dákẹ́. Tí evidence bá wà pàápàá, Naira Marley ó wà lára wọn tó ń mọ wọn rí, tó ń fi wọ́n lẹ̀, tó ń gbé wọn, tó ń fi wọ́n lẹ̀. So irú nǹkan báyìí, nǹkan tá a dẹ̀ fẹ́ kó máa ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ wa rèé, because àwọn ọ̀dọ́ yìí lọ́ máa digbá, lọ́ máa di irú àfàlẹ́ máa ṣe ìkà fún wọn ní nírúwòye ayé wọn. Gbogbo kí ni láti stop nítorí kò lọ́mọ máa bú wọ́n gbé wọn lé kínní, wọ́n gbé wọn lọ sí court, wọ́n sọmọ pẹpẹ. So kí ẹ bá wa tẹ bá wọn bọ̀bọ̀ ìyá bí sábà gbàdẹ̀ ṣe ń sọ̀rọ̀, tó bá ń gbọ́, ó jáde, káwọn parents ẹ̀ jáde kán pariwo síta, kó dé lọ report nǹkan ìmọ̀ ní proof pé òun report nǹkan tèmi ní kí n sọ nìyẹn, Alhaji.
Ẹ ṣeun mà.
So justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun mà, mọ́mí wa, mọ̀mọ́ yanyan.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé kí o.
Ó kù èèyàn kan tí a gbà láàyè kó tó di pé a máa lọlé. Ẹja mi èèyàn kan sí i. A kí Mr. Seun Àjùmọ̀bí káàbọ̀ láti New York City lamẹ́ríkà. A kí ìwé káàbọ̀ sórí ètò sá.
A kí wọn o.
Ká wo èèyàn kan sí i. Ok, ẹ máa fi ọ̀rọ̀ tí yín round up wẹ́rẹ́wẹ́rẹ́, ayé gbẹ̀ngbẹ̀. Tí call kan bá bá wa kágbà, tí ọba dẹ̀ ti Akí Grandma Busari o láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Gbogbo àwọn mọ̀mọ́ wa ṣe sọ náà pé orí ìjọba wa náà ni a máa dá gbogbo ẹ̀ padà sí, pé látàrí pé káwọn ìjọba wa Tá bá ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni tó fi bá tí a bá ń tẹ̀lé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ kò ní máa ṣẹlẹ̀. Lápẹẹrẹ tí a ṣe lánàá pé ní orílẹ̀‐èdè Ghana tá a wáyé, tẹ́ bá ń drive, tẹ́ bá rí traffic light tí náà tán red, ẹ̀yin kò tiẹ̀ ní kọjá.
Ah, òun náà ti mọ
Ṣùgbọ́n Nàìjíríà, a máa wí pé kò sí ní tí ó ṣẹlẹ̀, mo níbi tí mò ń lọ, torí pé a tẹ̀lófin lórílẹ̀‐èdè Nàìjíríà, wí pé ṣé bí mo léèyàn bíi mo mẹ́ni báyìí, mo mẹ́ni báyìí, ló mú kálukú wa ká máa ṣe bó ṣe wù wá.
ìkọjá àyè yẹn.
Ó ní gbogbo ohun tí à ń dá tá à ń sọ látàrọ nípa Naira Marley àti Zinoleesky, pé ká máa ríyàn, ká máa búlé yẹn.
Tá à ń pariwo Hello? Ẹ̀yin lẹ máa jẹ́ the last caller lórí ètò.
Ok sir, ẹ káàsán sir.
Mr. Seun rèé látàgége.
Àwọn àti ẹ sir, ẹ káàsán, ẹ pẹ́ jọ́ mẹ́ta sir, ẹ pẹ́ tó.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ gbé da, mo kí everybody tẹ̀, mo kí yáàfin.
Akin gbogbo yín kí.
Mo dẹ̀ kí àwọn ọmọ mi wà bùkà dájú àwọn gbogbo fásitì QH odò àpapọ̀. Ẹ ṣe rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá tí ó náà fẹ́ pa àwọn yìí. Ẹ jẹ́mọ̀ bàbá yìí, wọ́n ní tójú tì yẹn làpárò fi máa ríra àbí kí náà máa ń sọ bá máa ń pòwe yìí.
Tójú tiẹ̀ lápárò fi ń rí
Bàbá ìfúnra rẹ̀ ṣèbó ní family, ó ní family, ó lọ bá àwọn family ẹ̀ because Naira Marley ọmọ ìjọba ni, ọmọ ìjọba ni Naira Marley. So kò sí nǹkan tí Naira Marley máa ṣe tó máa fẹsẹ̀ òfin tọ́ tó máa gbé, wọn ò lè gbé e. Òdodo ọ̀rọ̀ ni, wọn ò lè gbé e. Wọ́n kàn fojú parẹ́, wọ́n ní wọ́n bá tó bá máa fà á lò fà á lò, wọ́n á ní kò mọ̀ ẹ̀ ibi tó máa ẹ̀ǹdẹ̀ sí nìyẹn. So tó bá ara ẹ̀ òun kò ṣe pé ó mọ bó ń gbègbèsè kó padà lọ sábúlé wọn. Tó bá mọ̀ pé òun máa ń lọ lé náà, kó lọ lé padà, kó lọ jẹ́ kó lé wọn wípé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ fóun níbi tóun gbé o. Ọjọ́ gbogbo ọ̀nà tó bá lè fi gba òun kó fi gba òun. I'm very sure wípé wọ́n á jẹ́ bó ṣe fẹ́ Naira Marley bọ́. Wọ́n á di iṣẹ́ sí lára, wọ́n á ro tí ò sí kankan tó máa ṣe é. Bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ ló pẹ́ ni tó bá bí da kó lọ fọwọ́ kan sáà nìyẹn, ẹni tẹ̀ ọ́ ṣe tán kú nìyẹn. Bọ̀ tó bá kàn pariwo lórí social media tí yóò fẹ́ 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 kó wá pọ̀, tó bá dúró wọ́n máa pa o. Ẹ má pa fún mi because kẹ́rí àwọn boys tó wà sáǹsì yìí, everybody wọn ló belong. Àwọn àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn tó fi di bí pé ọ̀rọ̀ wọn fẹ́ pa mí, wọn fẹ́ pa mí jáde. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ because àmọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ọ̀dọ́ ìná tó bá sọ pé Naira Marley ló jẹ́ òun lówó. Àwọn èèyàn náà máa sọ pé ṣé torí owó ló ṣe fẹ́ pa á. Àmọ́ nǹkan kan tóun náà kankan tó fi ṣe tó fi kúlẹ̀ ká tí wọ́n fẹ́ kó léèkì síta because ọmọ yẹn lè ti rí àṣírí wọn kan, ó máa wọ fún fẹ́ fi dírẹ́sì wọn lójú ẹ bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Àwọn lókè kàkà kẹ́kọ̀ọ́ má jẹ́ ti ṣẹ̀ṣẹ̀ ní àbí sàwádà lórí a máa pa ẹni tó máa pariwo síta kọ́ fẹ́ pa òun. Nǹkan tó wà láàrin wọn tí ò dẹ̀ lè sọ jáde báwa káwa mọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe fẹ́ ti pa òun ló mọ̀, àwa ò mọ̀. Bọ̀ ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ó ṣáà máa láwọn eruku tiẹ̀, ó lọ báwọn eruku tiẹ̀ kó ṣàlàyé fún wọn, àwọn tètè mọ̀ gbèsè tó máa gbé. Kò ń ṣàwọn eruku Èkó ni mò ń sọ o. Kó lọ sílùú wọn, kó lọ bá àwọn eruku because àwọn bọ́sẹ̀ kò ń gbábọ̀dé o. Kó má jókòó sí àwọn bọ́ọ̀sì tó nílé Èkó. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Mohbad. Kò ń ṣe pé Mohbad ò ná àwọn èèyàn tó gbẹ́sẹ̀lé tó kó lọ lé bọ́lá Nàìjíríà finally tó bá ti wọ̀ pé òun ò léyọ̀, òun ò náwó eruku tó wọlé lọ bá o, kó kúrò Nàìjíríà. Bọ̀ tó bá Yanjú ẹ̀, kò sí kankan tó rí ṣe sí o. Òun náà ṣì ń wá dèbí táwọn tí mo tó máa jọ orí sí. Ó tètè máa lọlé, ó máa lọlé. Àgbáyé mi kù nìyẹn. Ó máa gbólé kó lọ gbàmọ̀ràn, kó lọ gbàtọ́jú, kó tó padà wá sẹ́kọ̀ọ́. Tó bá padà dé, oṣù òfin báwọn kan máa tẹ̀yìn lẹ́jẹ̀ kọ̀ nẹ́ẹ̀sì. Tó bá sì rí, kó gbàgbé okò rẹ̀ síbi tó fẹ́ sá pamọ́ nílùú Èkó yìí. Ní Nàìjíríà ìjọsìn ẹ̀rí tí wọ́n ní rí o yóò lè sì rí pé kó máa lọlé, kó lọ wá solution sọ̀rọ̀ ara ẹ o.
Ẹ ṣeun, Mr.
Àgbáyé tèmi kù nìyẹn o. Kó má jẹ́ kó pa bá ṣe pa Mohbad o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, sir.
Because àti wọ̀ báyìí ẹni yìí, ìkókò ni wọ́n, èèyàn náà ń pa kiri. Ó tètè máa lọlé, ọmọ rí pa o. Ọlọ́run bá adúró tí wọ́n dẹ̀ ní rí pa o.
Àmín o.
Ẹ ṣeun gan ni, Mr. Ṣeun. Ẹ jẹ́ kẹ́yà mọ́ lọlé kó tó di pé a tún padà wà lábala kejì.
Ẹ a kí gbogbo ilé pátápátá o, a kí gbogbo àwọn tí a jọ bẹ̀rẹ̀ ètò, a kí gbogbo àwọn tí a jọ tó bá dá sí àti àwọn tí wọ́n máa gbọ́ wa náà lórí ètò pátápátá la kí pé ẹ ṣé o. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì tí current affairs, èmi tí yín tòótọ́ bí ń bọ̀ làgbàjú tó gbé mọ̀ sí ayé bọ̀wọ̀ látàpá bí ìkàmọ́ kí wa pé ire o, ire kàbìtì.
Tó ǹjẹ́ títí ìgbà míì tẹ́ tó pàdé wa lábala kejì lórí ètò yìí, torí abala kejì yẹn ò ní pẹ́ rárá rárá rárá. So èyí tẹ́ bá wà lórí rédíò, ẹ kàn ra jẹ́ mọ̀kú tún orin fún ìṣẹ́jú díẹ̀ ni. Lẹ́yìn ìgbà yẹn, kò ní pẹ́, kò ní jìnnà tí a tún fi padà sórí ètò, torí pé a fẹ́ dá yín dúró. A máa padà wọlé láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí, torí abala kejì yẹn gangan ó tiẹ̀ ti wà nílẹ̀. Títí ìgbà yẹn ṣá, Quadri Hamzat òun náà ló kọ mi. Ìpolówó tí iléeṣẹ́ Renix òun la fi máa dágbére fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú-Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.